Hello guys, meet Nigeria new presidential candidate. Ẹ bá mi pàtẹ́wọ́ fún new presidential candidate ní ẹni tó fẹ́ dìbò du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó fẹ́ figagbága pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbogbo wa la rí bí ìlú ṣe rí nísìn. President Bọ́lá Ahmed Tinubu, àwọn ti campaign, wọ́n sọ fún wa wípé ibi tí Buhari ti stop, ìyẹn ààrẹ àná, wọ́n níbẹ̀ làwọn ti máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí náà ti bọ́ta láti campaign pé òun fẹ́ di president Nàìjíríà. Tóun bá di president Nàìjíríà, nǹkan tóun máa ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ choose wisely. Ìbò yín, ẹ di ìbò yín. Àwa tá máa ka ìbò, a wà níbí bíi. Láàrin ọ̀gbẹ́ni yìí àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ta ni ẹ̀yin rò wípé ẹ lè dìbò fún tó lè tún Nàìjíríà ṣe? Our new president, ó yá, ẹ sọ̀rọ̀ sókè.
So if you're president for one day, what will you do differently?
One day.
Just one day.
Just one day.
What change will you do differently that Nigerians go say, "Ah, this president na better president"?
Oga mi, me first, I go first say make dem cancel everything wey dem dey call governor for Lagos State. No, no be only Lagos State o, the whole Nigeria, make dem comot the whole governor first. For that one day, one after that one, make dem help me order. Wetin dem say dem dey block border for? Eh? No be we get the country? Abi? Make dem bring garri, make dem bring rice, make dem prison, make dem open everybody.
Who be this?
Everybody make come outside.
Jesus is Lord.
Why dem dey put people for prison? If you look for UK, shey normal civilian no dey use gun? How far? Make dem give everybody pistol. Everybody dey use pistol. You fuck with me, I fuck with you. Na so we dey do am, we suppose we dey do for Nigeria. No be all this nonsense. Only government na dey use gun. Why?
Ta lẹ̀yin dìbò fún náà méjèèjì? Ṣé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àbí ọ̀gbẹ́ni? Ẹ dúró ná, kí ni àwọn governors Nàìjíríà ṣe fún ná? Sanwó-Olú, governor Lagos State, ló kọ́kọ́ mú dání. Kí lẹ̀yin fẹ́? Ta lẹ̀yin máa dìbò yàn? Àwa mi bíi èmi ni new kàbòkàbò of Nigeria Limited. Àwa la máa kàbò yín. Ẹ ká pàdé ní comment section, káwé tẹ́ máa dìbò fún ẹ̀yin méjèèjì. Nítorí reason yín, ẹ lè tún fi sí comment section, káwé tó máa wọlé. Ẹ ó dẹ̀ ní ìlèjà kó ká lọ, ọmọ àlè láfi ṣe ẹni ìlèjà. Tinubu, ẹ ti rọ́ opponent. Sọ̀rọ̀ sókè la wà yìí.